Ẹ ǹlẹ́ gbogbo ọmọ kóòtù òjíire ńlẹ́ lóko káàkiri gbogbo àgbáńlá ayé, ọ̀dẹ̀ ọ̀dà bí òní ọ̀sán wa dára fún wa. Òní yìí ọjọ́ ìdùnnú ni. Ipò tiẹ̀ jí láyọ̀, o tún bá rẹ láláàyè, ọjọ́ ìdùnnú ni fún ọ. Má ṣe bí mọ́, má ṣèkà mọ́. Dúpẹ́ fọlọ́run tí ń pa ọ́ mọ́ lálẹ́ àná tí tún ń jí ọ láàárọ̀ ọjọ́ kejì. Ọpẹ́ ní kó máa dùn kó sì yí padà kó mú wàá rẹ ṣe. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wá nǹkan kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Mo fẹ́ kọ́ wa láwọn nǹkan mélòó kan. Nǹkan náà yóò máa lọ bí oríṣìí mẹ́ta. Nínú mẹ́ta, ìkejì ní ẹ̀gbọ́, ẹlẹ́ẹ̀kejì ní. Báwo lẹ ti ṣe, irú iṣẹ́ wo sì ni? Tí ẹlòmíì bá ń pawó àti tajà kọ́ ni pírọ́blẹ́mù rẹ̀ o. Ṣùgbọ́n àti rí kójọ òun ni pírọ́blẹ́mù rẹ̀. Àwọn èèyàn wọn a máa ní lára, táyé bá níyàn lára. Táwọn ìka èèyàn bá pọ̀ níbi tó wà, yé ń fún ọ ní nǹkan kékeré yìí kọ́ dán wò. Iṣu kan ń bẹ nínú igbó wọ́n ń pè ní èmìnà. Èmìnà. Iṣu ọ̀hún ló ń wò yìí. Ewé àlùrọ. Àlùrọ. Ibà débi pé tí wọ́n bá ṣáájò fún ni, tí a bá ti fọwọ́ kàn pẹ́rẹ́ báyìí, ájò wọn bàjẹ́ ni. Tó bá ti lo iṣẹ́ kò ní rí bẹ́ẹ̀ fún ọ mọ́. Ewé àlùrọ. Bá a ṣe ń ja ni wọ́n máa wọnú odó lọ tàbí inú ọlọ pẹ̀lú èpo ọ̀bọ̀. Ọyẹ gun pọ̀, ẹ máa fi wẹ̀. Ẹ gbọ́, àní ẹ gun pọ̀ kẹ́ ẹ máa fi wẹ̀. Ẹ dúpẹ́ fọlọ́run. Gbogbo ohun tí ń dínà tí ń díjú fún ọ yẹn, Ọlọ́run ó sì máa yọ bọ̀ fòpin sí i. Ó rojútu ara rẹ̀. Ó rojútu ara rẹ̀. Èyí tó tún jẹ eléyìí lọ ń bẹ lọ́dọ̀ wa o, bọ́ bá fẹ́ àbọ̀ ṣe o. Iṣẹ́ tí mo wí yìí ń bẹ ńlẹ̀. Tó bá fẹ́, ọba lórílẹ̀‐èdè Benin, ọba lọ́dọ̀ mi náà ní Nàìjíríà ń bí. Tí n bá wà nílé ó ríra o, tí n bá ti sí nílé ẹ̀ lè ríra o. Ọmọ kékeré fi wẹ̀, àgbà fi wẹ̀. Níbi tí iṣẹ́ yìí wá ní agbára dé, ó bìlífù pé tí èèyàn bá bínú rẹ̀, tí ó bá múra dáadáa, kó tó di ìrọ̀lẹ́ yóò sì kàgbákò. Bẹ́ẹ̀ ni mo wí fún wọn. Wọ́n máa béèrè pé ṣé ojú nǹkan, kò ju nǹkan mẹ́ta yìí lọ o. Ṣùgbọ́n àwọn tó lòrú iṣẹ́ bẹ́ẹ̀ múra dáadáa. Múra dáadáa o. Ọ̀rọ̀ yìí dà gẹ́gẹ́ bí ìgbà tí èsì sójà. Ọwọ́ sọ sójà. Ó tún wọ bulletproof sí. Sọ pé gbogbo ẹni wọ́n bá kọ́ rí ọ, wọ́n sá sẹ́yìn torí pé wọ́n ti ba ẹ nínú ẹ̀rù jẹ̀jẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá rí tó bọ́ aṣọ yẹn kalẹ̀, wọ́n ní, àṣé ẹ̀ tí àṣé òjò báyìí lọ. Ọyẹ ẹ̀jẹ̀ àgbà bíi ẹ̀jẹ̀ àtàǹbà fún, ayé ò ní tàǹbà fún gbogbo wa o. Ẹni ó ti jẹ tẹ́lẹ̀ kùn ní lò ó. Tó a bá jẹ tẹ́lẹ̀ kùn tó a bá lò ó, má jẹ́ wọ́n gbà bòmí tàǹbà fún wọn. Iṣẹ́ tó dáa ni. Rí i pé iṣẹ́ kan méjì ó ti wà lára àwọn náà. Ó tó máa lorú iṣẹ́ báyìí, ó dáa gan ni. Ẹ kó, ẹ fọṣẹ tó bá wù yẹn fi kó, ẹ máa lò ó. Èèyàn ó dúpẹ́ fún Ọlọ́run ọba. Ẹ gbọ́ mo wí, iṣu èmìnà, ewé àlùrọ, èpo ọ̀bọ̀, ẹ̀gún pọ̀, mọ́ṣẹ́ tó bá wù yín, ẹ máa fi wẹ̀. Àfomi tútù wẹ̀, àfomi tó lọ́wọ́rọ́, ìyọ́ bá wù ọ́ ńbẹ́, òun ni kò fi wẹ̀. Ayé àmú nọ́mbà yìí ọmọ ọ̀dọ̀ +2348032983298, +2348032983298, gbàkásí +2348133155111, +2348133155111. Nọ́mbà yìí èèyàn mẹ́rin ló wà fún o, kì í ṣe gbogbo èèyàn o. Ìwọ tó fẹ́ ra bóyá àwọn product tá a ti ṣe, àbí ìwọ tó fẹ́ wọnú WhatsApp group tó jẹ́ private tí wọ́n ń sanwó wọ̀, 10,000 CFA ni wọ́n ń sanwó bẹ̀ nísìnyí, ó ti kúrò ní sẹ́mi, 10,000 ni wọ́n ń sanwó bẹ̀. Tàbí Ìwọ tó jẹ́ pé o fẹ́ béèrè nípa ìrìn àjò ayé rẹ, ó sanwó. Ọ̀gbọ́, ó di mélòó? Ó di mẹ́ta. Ó rí ẹlẹ́lẹ́ẹ̀kẹrin. Bóyá o fẹ́ bẹ̀ wá níṣẹ́ pé iṣẹ́ báyìí o, mo fẹ́ bẹ̀ yín o, ṣé ẹ bá mi ṣe o? Ohun tó lè torí ẹ̀ pè mí nìyẹn. Pọ́ǹtì mẹ́rẹ̀ẹ̀rin yẹn bá mi dì í mú. Ewé kíní kan tẹ ń bọ̀ láti rí ewé, má béèrè lọ́wọ́ mi, ìní dán lóhùn. Ó sì jẹ́ ni mo sọ fún ẹ. Private group tó bá wọnú ẹ̀, ó sanwó wọ̀. Ẹ̀kọ́ pọ̀ ńbẹ̀ táwọn èèyàn ń kọ́. Yóò yẹ wá o, kò ní yẹ ẹ lẹ́. N ta fẹ́, Ọlọ́run ó ṣe. N ta fẹ́, Ọlọ́run kò lè jìnnà sí wa. Ẹ jẹ́ á máa rọra sí o. Ẹ jẹ́ á máa rọra sí o. Ẹ má fọlọ́run yín lẹ̀ o. Ẹ má fọlọ́run yín lẹ̀ o. Ọlọ́run ni ó sì ní fi wá lẹ̀ o. Tó, gbogbo ẹ̀yin ará Benin, gbogbo ẹ̀yin tẹ níṣẹ́ lọ́wọ́ mi ní Nàìjíríà, láti ọjọ́ Wednesday lọ, ká tí ẹ ní Tuesday, kálukú ó máa gba ètò rẹ̀ láti ọjọ́ Tuesday tá a kò sí Monday rẹ̀ ní ọ̀la Monday yìí. Kálukú ó máa wá gba iṣẹ́ rẹ̀. Mò ń wí gẹ́gẹ́ bí òní Sunday. Ẹ̀yin tẹ níṣẹ́ lọ́dọ̀ mi ní ọjọ́ Monday, ẹ máa pè mí. Ṣùgbọ́n láti ọjọ́ Tuesday lọ, ẹ máa wá gba iṣẹ́ yín. Tí n bá lè rí gbà ní Tuesday, òótọ́ ni mo sọ, ṣùgbọ́n máa jáde ní Tuesday. Mo fẹ́ jáde ní Tuesday, ṣùgbọ́n ẹ máa pè mí láti Tuesday. Ṣùgbọ́n Wednesday, ìyẹn Saturday, ẹ bá mi nílé, kálukú máa wá gbà lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ó sì jẹ́ nù. Ẹ̀yin tẹ́ ti sanwó ni o. Ẹ̀yin tí iṣẹ́ yín wà ní orílẹ̀-èdè Abidjan tẹ́ ẹ gbaṣẹ́, ẹ̀yin náà ẹ máa ṣe àtọ̀nà bẹ́ẹ̀ ti gbaṣẹ́ yín. Orílẹ̀-èdè Togo, Ndume, Kalale, Manavi, Niger, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Gabon, gbogbo ẹ̀yin tẹ́ gbaṣẹ́ yín, bá ti wọ orílẹ̀-èdè Benin, ẹ máa rán àwọn èèyàn yín wá, wọ́n á bá yín gbà o. Yóò yẹ wá o, kò ní yẹ ẹ lẹ́, kò ní ọ̀sán. Ǹjẹ́ mo ti fi nọ́mbà orílẹ̀-èdè Benin lẹ́? Ń wọ́n mi fi lẹ̀ +229 54 65 19 19 28, +229 54 65 19 28, +229 54 65 19 29, +229 54 65 19 29. Nọ́mbà orílẹ̀-èdè Benin nìyẹn. Níbo ni ọ̀dọ̀ mi ní Benin? Ẹ̀yìn ọjà Dégàkàn, níbi Túndé Motors, bẹ̀ ní ọ̀dọ̀ mi. Tó, ẹ̀yin tẹ́ fẹ́ rọṣẹ́ àtúndé ni, ẹ̀yọ́nú ni, àpòrò ọ̀fà ni, ó wà nílẹ̀. Fẹ́mi ní ike kan, ìwọ tó bá fẹ́ méjì, grant me ni, ó wà nílẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ bá ń fi méjì lẹ̀, ẹ jọ̀ọ́ ẹ bá ń fi mẹ́ta lẹ̀. Wọ́n gbọ́dọ̀ fi lẹ̀ fẹ́ni tí ó bá sanwó. Ẹni ó bá sanwó, òní kó máa gba iṣẹ́ rẹ̀. Yóò yẹ wá o. Ìwọ tí iṣẹ́ yìí bá dọ́wọ́ rẹ̀, tó bá dé mọ́lé kò ní jẹ́ fún ọ, yóò gbòdì mọ́ ọ lọ́wọ́. Àmọ́ kéré tán, èèyàn 20, èèyàn 10 inú gúrùpù yòówù, ẹ send ẹ̀ síbẹ̀ kí wọ́n jàǹfààní rẹ̀, ìyọ́kù, ìyìn sì fi kún. Mo sì bá lọ́wọ́ bàbá tó bí mi tí ń ṣe fáwọn èèyàn tí wọ́n ń dúpẹ́. Òun ni mo fún yín yìí o. Ìfilẹ̀ torí kọ́sítọ́mà o, ṣùgbọ́n tẹ́ ẹ bá bẹ̀ mí iṣẹ́, àá bá yín ṣe o. Yóò yẹ wá o, kò ní yẹ ẹ lẹ́ o. Ire o, ire kàbí.